Fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe. Ìyẹn Queen Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo tó
Wípé o bímọ fáláàfin Ọ̀yọ́ gan, onídòkúdò ni ẹ́. Nǹkan tó bá ti wòye kẹ́ ẹ káàntì ẹ̀ sí o, gbogbo ẹ̀yin àgbọ̀ èrò ọdún, mo mọ̀ pé máa jáde fún mi wáyé tó sọ bẹ́ẹ̀, sálàfin Ọ̀yọ́ kì í ṣèyàn ní kíní kan ní kò kàn yín o. Opinion tèmi lèmi sọ, and I'm not against any Aláàfin àbí anybody. Fún pé Dami ó bímọ fáláàfin Ọ̀yọ́, onídòkúdò ni. Ìdòkúdò yẹn, ọ̀lẹ, olè tó bá débẹ̀ náà ló bá dọ́dọ̀ Portable. Can you just imagine? Ẹ jẹ́ á máa bá àwọn ọba wa náà sọ̀rọ̀. Kọ́sàrọ̀ ọmọ kékeré kan lẹ́gbẹ̀ẹ́ mi kọ́ ni pé fine girl kan ni mò ń fẹ́ nísìnyìí, bó tiẹ̀ bọ́ ẹ lè bá alájọṣepọ̀, bẹ́ẹ̀ lè bá alájọṣepọ̀, wọ́n sà máa rí lẹ́gbẹ̀ẹ́ yín. Imagine. Bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ṣèbí nìsín wọn sá pé wọn àpòrí bàbá mi, wọn ò dẹ̀ pórí bàbá bàbá mi, orí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ń pè. Orí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ń pè. Wọ́n ti sọ àwọn tó pa Aláàfin, ẹ ṣáà ń gbọ́ tó sọ̀rọ̀ pé ẹ lágbájá kan ló pa Aláàfin. Máa play ogbó ẹ̀ fún yín tẹ́ máa gbọ́ dáadáa. Mo mọ̀ pé yín náà ti ń gbọ́. Ìdókòdó yẹn, ọ̀lẹ olè tó bá yín débẹ̀ náà, tó bá yín dọ́dọ̀ ọba Aláàfin Ọ̀yọ́, ló bá yín dọ́dọ̀ Portable náà, tó wá ń sọ fún ẹ pé ìgbà tó ń pàdé tiẹ̀ o, máa gbọ́.
Pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe. Ìyẹn Queen Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo tó rẹ̀.
Àgbàlagbà tí ó bá ti mọ ibi tó máa fi nǹkan ọmọkùnrin ẹ̀ há.
Mo tó dátà ẹ̀. Ó wá ní kí n jọ pé kí n sẹ́tù pẹ̀lú òun, pé kí n serious pẹ̀lú òun. Mo débi níyàwó lé o.
Ìyẹn ni ó lè jẹ́ rọ́nà torí Portable pé o go serious pẹ̀lú òun, ṣé Portable náà ní kíní bẹ́ẹ̀, but ìyẹn ń bẹ̀ yẹn ná. Portable lè fẹ́ serious pẹ̀lú ẹ̀ because Queen Dami ó fine. Àmọ́ kí ló máa ń ṣe èyí tọ́lọ́run bá ti fún ní ẹwà báyìí, tọ́lọ́run bá ti fún yín lẹ́wà tẹ fine, àtẹ̀gbáwà tá a fine yìí, tẹ bá ti fine báyìí, ẹ most of yín, kò ṣe gbogbo yín o, ẹ mọ̀jú pé kẹrọ ọkùnrin kan kó gbé yín sílé, tó bá ti ń fún yín lóhùn, kò ṣe pé bí ẹ máa dúró síbẹ̀ náà o, ẹ sì máa máa ta fèrè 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 fèrè. Nígbà tẹ́yìn mọ̀ pé ẹ lè tẹ̀lé òfin Portable, kí ló dé tó fẹ́ Portable? Wọ́n Portable, wọ́n fi ẹsẹ̀ sìn ẹ̀sìn gidi ní, kì í ṣe pé ó fi ẹsẹ̀ sìn gidi. Ṣé rí ọkùnrin búyàn lọ online, ìdẹ big deal lọ́dọ̀ tàwa yìí. Bí n bá ń fẹ́ bó bá lọ sọ́nà lọ bú mi, kò ṣe big deal. But ó ní àwọn èèyàn kankan tẹ́ bá ti relate mọ́ àwọn èèyàn kan, tẹ́ bá àwọn èèyàn kan jẹun, kò tún yẹ kí ẹ tún máa fa oúnjẹ, kí ẹ tún máa jó oúnjẹ àbùkù mọ́. Ká ní kí ìwọ tó kúrò kọ́ ba Aláàfin Ọ̀yọ́ tó kú ni wọ́n ti gba nǹkan tí wọ́n máa jẹ lójú alẹ́ ẹ̀ ni. Yes, ó ti fẹ́, but kí ló kàn yín? Ó ṣàtúnwá wákàtí yín, ẹ máa ṣe ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ṣọ̀. Ogún kan tí Portable sọ, ó ní gbogbo àwọn tó wá ń kí wọn láàfin, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ o, ẹ máa gbọ́ lọ.
Máa bàlẹ́ mi jẹ́ oní kí n jọ̀ mo wá serious pẹ̀lú olórí burúkú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún.
Ẹ máa gbọ́ o.
Máa ṣá ló ń gbé.
Mansion ilé POP. Ṣé Portable tẹ̀ ń wò yìí, wọ́n bí dáa, ó sọ pé òun fẹ́ gbalé sí ànàpájà fòbìnrin. Gbogbo yìí tí Portable ń gbà fòbìnrin kò ju Ṣàngó Ifọ̀ lọ o, Yànà ló gbò, ojú òré, ìjókòó. Ordinary Ìyànà Ìpájà, kò fẹ́ gba room and parlour tó jẹ́ POP standard house. Kó jẹ́ pé àwọn ilé yẹn lè gbà. Let me ask you a question. Ṣé Portable lè gbà fún ẹ? Ṣé Portable lè gbà á? Ṣé ó lè gbà fóbìnrin? Ó wá gbalé, wọ́n pariwo mansion ló ń gbé, two bedroom flat tó wà lókè. Ìwọ obìnrin tóbìnrin obìnrin ó ń kọ́lé, ẹni tí ò tí ì kọ́, àwa tá à tí ì kọ́ kò ní ká jọ para wa o. Ọlọ́run ní kọ́lé fẹ́ dà. Èmi kàn fi, mo kàn fi ọ̀rọ̀ yẹn ṣe illustration fún wa ni kí àwọn obìnrin káyé tara wa nítakùtà mọ́. Portable don't even value any woman. Portable ò value any woman. Gbogbo obìnrin tó wà nínú ayé Portable, ó ní ìdí kan àbí ìdí kejì náà fi wà nínú ayé Portable. Any man tó bá ti value obìnrin, ẹ lọ wo gbogbo àwọn obìnrin tó wà nínú ayé Portable, ó ní ìdí kan àbí ìkejì tó fi wà nínú ayé Portable. Ó wá nílé POP, ẹ bá ń wọlé tí Portable ń pè mansion.
Sí lọ́yọ̀.
Kò sí lọ́yọ̀ọ́.
Àwọn olórí burúkú ni. Olórí burúkú.
Èyí pé Portable ti ń ṣe èrè, wọn ò dẹ̀ mójútó bóun dẹ̀ ṣe rí ti ẹ̀ nìyẹn. Kì í àbùdá tí Portable nìyẹn.
Bí ó dẹ̀ ṣe ṣe tí ó fi darúgbó tiẹ̀ nìyẹn. Bó ṣe wà yẹn, tó máa fi di a week nísìn, ó máa regret gbogbo action yẹn. Ìyẹn ò tó sọ pé kí nǹkan tó ṣẹlẹ̀ láàrin a week yẹn kó tún máa sọ̀rọ̀. Bábùdá tiẹ̀ ṣe rí nìyẹn. Ẹ̀ mọ tó fojú Àṣàbí rí ni. The only reason tí mo fi gbà fásàbí, tí mo fi pé I did not do any video or talk about Àṣàbí is this: ó ti bímọ ọkọ fún náà, kò sì fẹ́ máa bímọ káàkiri. Yes, ó jẹ́ sọ pé ó ń tọ́jú ọmọ ẹ̀, ó jẹ́ sì gbálé fún un lẹ́nu máa padà níbi àtúbẹ̀ ẹ̀dín, ó ṣàgbà kan fún un, kò bá gbà fún níjókòó àbójú òre ibi tágbára ẹ̀ gbé Portable ṣáà gbà fún un. Ó jẹ́ ẹ̀rọ ń gbé bẹ́ẹ̀, ó jẹ́ bó tí bá máa pàrọ̀ lọ́tún, máa pàrọ̀ lọ́sì, kò dáṣẹ́ tiẹ̀ dúró, ó ń ṣiṣẹ́ tiẹ̀ lọ. Wọn ò dẹ̀ tí ibi Portable da bó ṣe máa ń ná àwọn ará bí kó lóun fẹ́ lọ nà Àṣàbí bẹ́ẹ̀. Wípé Àṣàbí wá fi ṣe adé orí ẹ̀ yẹn, èmi ò bí mi ò rí bá wí o. Ọdún òun náà kò sọkùnrin ń ta àwọn ètò bá ọkùnrin tó bá rí grap náà, tó bá jẹ́ pé o àrùn kan tó wà lára ẹni pé any single mistake, ó ti lọ síta tí ò nà á, wàá gba kámú náà ni. Yes, I am, see, I am not stupid. Àṣàbí ò ní kúrò ń bẹ̀. I can't say that because when you fall in love, o mọ kò ṣe tó mọ bí tí love máa gbé òun dé. But this issue of Dami àti Portable, the same love tí Dami ní sí ọba ó ní sí Portable. Ó wá ta two bedroom flat fún, ó wá fún wọn ní yàrá sí, ó fún wọn ní bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù nísàlẹ̀. Portable náà kò kú olóòpàdé èèyàn lólóṣù ẹ̀ṣẹ̀ tún sọ̀m tó lóṣù máa ń fi wò lóṣù ẹ̀ lẹ́nu, bó ṣe jẹ́ pé ó lè jẹ́rọ́ bọ̀ síbẹ̀síbẹ̀. Nǹkan tí màá rí sọ ni pé àníṣe Dami sẹ́, àní mo sọ fún yín pé ní ìdòkúdò ní ẹsẹ̀ ìdòkúdò tó lọ dé tó fi lọ dó ọba Ọ̀yọ́, tó fi bímọ ọba Ọ̀yọ́, tó tún fẹ́ tó Portable náà. Ọgbọ́n nǹkan tó kàn ní ni pé o ò bímọ fún Portable, ó yára ẹ lọ́gbọ́n yẹn bó tó kọ́ ni kó jẹ́ pé irú Portable yìí láì bímọ fún, láì ṣe pé òfin ṣáájú, yes, láì bímọ fún ló wá tó wọ́n dì mọ̀ kó fẹ́ gbé bẹ́ẹ̀. Ẹ wá ṣe bó ṣe wá ṣe kí ni wá tó bá ní pé òun fẹ́ ni wọ́n bá wù bó ṣe ń bá ọ tó ní kí ni èsì gùn jù, ìfẹ́ kó gùn jù. Portable, Portable, I'm coming.